Gbé wọlé lọ,
Gbé wọlé lọ,
gbé wọlé lọ,
gbé wọlé lọ,
máa wá jẹ́ nínú ilé o.
Délé.
Gbé wọlé lọ. Yá kí káàbọ̀ sórí ètò Àjíire Bí fọ́jọ́ tòní. Tẹ́ bá ti rí ọwọ́ tá a mú wọlé, ẹ rí i pé à ń spiritual lọ́wọ́ ẹ̀, à ń spiritual ni.
Àwànú ẹ̀mí.
Ambassador Bámidélé Olúwaṣeun Fágbọ̀yọ̀ lórúkọ tèmi. Èmi lọ́mọ kàkà kàdá pọ̀ oníkọlùkọ́ àṣekínni.
Amútiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Ọmọ ẹlẹ́rẹ̀ẹ́ ẹ̀rẹ́ àtìbọ̀ òwúrọ̀ ẹ̀rẹ́ kan mú rọmọlúgbà ọ̀sà àti jiná. Ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ ojú pọ́n kọkọ má fọ́. Ọmọ ní ìlú Èkìtì, Èkìtì kété, ṣe dáadáa lẹ́wà.
Olúwadámilọ́lá òní lórúkọ tèmi, Molúfún Adénímí yéènìrè, ọmọ akẹyẹ tí dádì orí igi. Èmi lọ́mọ kòtò kóńgò, ọmọ àrí kòtò kówó ogun sí, ọmọ ẹlẹ́ṣin 16 tó jẹ́ pé mẹ́jọ ń jagun, mẹ́jọ ń jẹ́ ẹlẹ́ẹ̀dẹ́gun. Kí ló fẹ́ sọ? Ẹ má dáhùn, mẹ́jọ ò ṣàlẹ̀ jẹ́ o, mẹ́jọ ń jẹ́ ẹlẹ́ẹ̀dógún. Ẹ̀hẹ́n. Àlejò wa fún tọjọ́ tòní, òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fólóko. Àwọn náà ní IPC, Instagram Parish Church Àwọn ni olùdarí IPC, táwa jẹ́ IPM.
GO. Members làwa, IPM.
Òun ni Secretary wa ní church yẹn.
làwa.
Ọ̀gbẹ́ni Ayọ̀ Ajéwọlé tí gbogbo èèyàn mọ̀ sí Wòlíì Àgbà, ẹ káàbọ̀ sórí ètò Àjírẹ́bí.
Ó ní Michael wá ló dá.
Bàbá wa ló dá. Bàbá fi mí lẹ̀, kí ló dé wọ̀ zọ́?
Ó ní Michael wá ló dá.
Bàbá wa ló dá.
Ẹ̀mí ọlọ́lọ́wọ́ ló dá.
Bàbá wa ló dá.
Ṣé mo lè jùdí?
Ẹ lè jùdí. Wòlíì Àgbà.
Wá rí Pauria.
Àjírẹ́bí. Màkóra pòsè tóńtó.
Ẹ má ṣèdè tẹ́ ẹ̀ gbọ́ o.
Ṣúgà tí ń jà.
Wòlíì ló wà ń bí.
Wòlíì ẹ, Délé ńkọ́?
Ẹ wo Délé.
Délé lójókòó yìí.
Délé náà lẹ́yìn náà. Délé náà ń jẹ́.
Ṣé wọ́n ló la máa là?
Ọlọ́run má jẹ́ ríru Délé ti wòlíì o.
Délé ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Délé yẹn ò dọ́fẹ̀ rárá. Bá a sọ wípé gbé wọlé lọ, gbé wọlé lọ, máa wá jẹ́ nínú ilé o. Gbé wọlé lọ. Ó ní daddy wọn ní kò sì ṣe àkíyà àwọn ọmọ ẹ̀ máa pè ní o.
Wòlíì Àgbà, Àjírẹ́bí.
Dáadáa la jí.
A kí yín káàbọ̀ sórí ètò náà.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
Mo mọ̀ ẹ́ pé àwọn olólùfẹ́ wa nílé gan wọ́n ti jókòó pé lẹ́ni Àjírẹ́bí Ṣé mọ̀ ẹ́ pé ní ìlú yìí, ká má purọ́, àwọn nǹkan ò fi bẹ́ẹ̀ rọrùn dáadáa.
níbí lónìí.
Ọ̀wọ́n gógó lọ́tún, ọ̀wọ́n gógó lẹ́sì.
Ọlọ́run ṣàṣàánú
Àwọn kan tiẹ̀ sọ pé ẹni tó ṣòro pa lẹ́rìn jù ní Nigerian. Wá tiẹ̀ ní kó fẹ́ pa ẹlòmíì lẹ́rìn, àwọ̀ ẹ̀ pé kí ló ń ṣe lè ṣára ẹ̀ balẹ̀ ṣá. Àmọ́ àtúwárí irú yín tó jẹ́ pé aláwàdà ilẹ̀ ń dá wa lára yá káàkiri. Mo wá wò ó pé kí ni ipa tí kéèyàn máa ṣàwàdà, ká máa para wa ẹni lẹ́rìn, ipa wo ló ń kó ní orílẹ̀-èdè wa yìí láwùjọ?
Ẹ̀wọ́ ẹ̀, gbogbo ògo fún Ọlọ́run. Mo ṣe máa ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi nìyẹn.
Hallelujah.
Máa ní gbogbo ògo fún Ọlọ́run.
Hallelujah.
Ọlọ́run náà ló fún wa ní ẹ̀bùn tá a jẹ́ ń lò. Ipa tí àwàdà ń kó pọ̀ gan-an. Ṣe rí, tí inú èèyàn bá dùn, ìrònú à balance dáadáa. Irú tá à ń ṣe ń bí ẹni tó ní ìbànújẹ́ ọkàn ò lè ṣe é. Ká ní ẹ̀rín ò ṣe pàtàkì fún wa ni, Ọlọ́run ò ní dá wa ká lè máa rẹ́rìn-ín. Ẹ gbọ́ sà, ẹni tó ra mọ́tò tó ní ẹjọ́ mo ra mọ́tò, tó wá ń sunkún, àbí mo ti ra jíìpù, ẹ gbà mí, mo ra jíìpù, ó wà ń tẹ ẹ gbà mí, mo ti ra jíìpù. Àmọ́ pẹ̀kún yẹn ò fi ti jíìpù. Àwọn èèyàn bí gbọ́sẹ̀ pé ẹ kí ló wá ṣe jíìpù yẹn, kí ló ṣe ó fáìn ní jíìpù ìfáyín, ẹ kí ló ṣe gangan?
Torí pé ẹkún pé ó ti sí nǹkan tó ń ṣe mo tó bá fi ẹ̀rín sọ fún wa, inú wa dùn, àbàyọ̀. So ẹ̀rín ṣe pàtàkì gan. Ó máa ń jẹ́ kéèyàn ní ìrònú, á jẹ́ kéèyàn ronú dáadáa. Àti olówó àti tálákà, kò sẹ́ni tí òun fẹ́ rẹ́rìn. So Ọlọ́run wá tún fún àwa kan lẹ́bùn díẹ̀díẹ̀ tá à ń lò láti lè máa dẹ́rìn pa àwọn ènìyàn. Ẹgẹ́ bẹ́ẹ̀ sọ́lẹ̀ ẹ̀kọ́ ní àwọn Nàìjíríà ló ṣòro pa lẹ́rìn jù. Ṣùgbọ́n mo tún fẹ́ sọ fún yín pé níbi kárẹ̀rìn gan, àwọn Nàìjíríà gan ló tún mú ẹ̀rìn rìn jù.
Oríṣiríṣi ẹ̀rín dẹ̀
Oh Lord, oh, àwọn ẹ̀rín póríṣiríṣi ìkànnì rí láìpẹ́ yìí. Abàjẹ́ rìn ìgbà tí adéyìnbó ń tiẹ̀ èyí bàbá ni, "Oh God, oh God," àwọn ò ní balance wà ní ṣé mi fọ́ ní ṣé mi bọ̀ Nàìjíríà abẹ́rẹ́ rí Nàìjíríà. So ẹ̀rín dá lọ́pọ̀lọpọ̀. Ó ń ran society wa lọ́wọ́ dáadáa. Dókítà ronú bó ṣe yẹ kó ronú. Fún àpẹẹrẹ ní ìsìn, mo láwọn kan tó ń follow mi, nọ́ọ̀sì kan ní, ó ní tí n bá ti fẹ́ parí iṣẹ́, tí n bá ti parí iṣẹ́ báyẹn, máa wá lọ sí péjì Wòlíì Àgbà, máa wá lọ máa rẹ́rìn rẹ́rìn rẹ́rìn. Ó ní mo jẹ ẹ pé woman kan sọ pé òun jẹ́ wà ń labour, kóun tó lọ fún labour, òun kọ́kọ́ ní ọkọ mi jẹ́ ọkọ Wòlíì Àgbà. Ó lóun jẹ́ ọkọ Wòlíì Àgbà wọnú labour room, jẹ́ wọlé lọ. Ó jẹ́ fi ẹ̀rín bí ọmọ yẹn, ó jẹ́ snap ẹ̀ sí mi pé ẹgbà ẹ wò ó.
Wọ́n sọ nǹkan tọmọ yẹn wá sí irú ọmọ yẹn kó gan kọrin jáde, mo ti dé o. Lóòótọ́ ni àgbà pé ẹ̀rín da ní ara. Àwọn ṣe mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń wòye pé nǹkan kan tó máa ń jẹ́ kí gbogbo wa ní ìṣọ̀kan lórílẹ̀‐èdè ní eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá, tó jẹ́ pé bó jẹ́ Ìgbò, bó jẹ́ Haúsá, bó jẹ́ Yorùbá, a máa jọ kan nígbà yẹn ni. Lẹ́yìn ìyẹn, àwọn tún sọ pé àwàdà, ẹ̀rín, pé ó máa ń mú àwọn nǹkan kan kúrò nínú ọ̀rọ̀ bí ara ṣe ń ní ìlú. Kí ni àwọn nǹkan wọ̀nyí?
Gbogbo fún Ọlọ́run. Ẹnìkan fẹ́ pokùnso, bá wò pé ó kàn wá wo fídíò mi náà ni, ó bá tún rẹ́rìn rẹ́rìn rẹ́rìn, ó jẹ́ jókòó ńlẹ̀, kó jẹ́ ronú mọ́, kó jẹ́ so ó máa ń mú ronú kúrò lára. Gbogbo mo sọ lẹ́ẹ̀kan, mo ní pé á jẹ́ kí ìrònú èèyàn balance. Mo ti ka oríṣiríṣi àwọn ẹ̀rí látọ̀dọ̀ èèyàn. Èmi kàn ń ṣe tí mo mọ̀ ọ́ ṣe ni, ó sì ń já sẹ́yìn sọ́dọ̀ àwọn ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní, àwọn ọmọ wa tó wà ní abroad náà máa ń tó yẹ pé after wọn ti la stress lọ, wọ́n á padà sórí péèjì yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní wò ó, inú wọn á máa dùn, wọ́n á máa rẹ́rìn, wọ́n á máa gbàgbé ìrònú, wọ́n á máa gbàgbé wàhálà. Ẹnìkan ní woman kan, mi ní dárúkọ wọn, woman yẹn tóbi gan ní Nàìjíríà wa yìí, Pastor Mrs ni wọ́n. Wọ́n ní àwọn lùsẹ̀ nìkan time yẹn ni. Ṣé mò ń mix ẹ̀ mọ́ra? Ṣé ẹ̀ máa ní mo ṣe ń mix ẹ̀ mọ́ra?
Àṣewẹ́yìn wòlíì ló ń sọ̀rọ̀.
Wòlíì ló ń sọ̀rọ̀, pàtàkì ibẹ̀ nìyẹn, wòlíì ló ń sọ̀rọ̀.
Mi ò bu yín sá.
Mo mọ̀ pé ẹ̀bùn mi, mo láìkí yẹn máa get nǹkan ni, ẹ get ẹ̀ jù.
Mo rò pé jágbe mọ́
Ní ìjáde mọ́ yẹn, get ẹ̀ ní Wòlíì ló ń sọ̀rọ̀.
Ilé ìwọ náà máa rọra.
Wòlíì ló ń sọ̀rọ̀.
Wòlíì ló ń sọ̀rọ̀.
Wòlíì ló ń sọ̀rọ̀. Ah, wòlíì rẹ́rìn-ín. Èèyàn tún dá.
Pẹ̀lú gbogbo bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, báwo lẹ ṣe rò wípé iṣẹ́ yín tẹ̀ ń ṣe yìí, iṣẹ́ àwàdà yìí, báwo ló ṣe lè ran orílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́wọ́, ọrọ̀ ajé wa o, àwùjọ wa o, gbogbo ẹ̀ lápapọ̀, báwo ni ó ṣe lè ràn lọ́wọ́?
Àmọ́ kó tó wá di pé ẹ dáhùn eléyìí, màá fẹ́ ká lọ fún ìsinmi ráńpẹ́ náà. Tá a bá padà dé, Wòlíì Àgbà sí wà ní kalẹ̀, à ń bọ̀. Holy Michael wá ló dá.
Bàbá wa
Holy Michael wá ló dà rẹ̀.
Bàbá wa.
Holy Michael wá ló dà rẹ̀.
Bàbá wa ló dà.
Lórí ọ̀tá wa wá ló dà rẹ̀.
Bàbá wa. Ẹ káàbọ̀ padà sórí Àjíire Bí. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń já sí ẹ tí miss púpọ̀ náà, Wòlíì Àgbà ọ̀nà wà ńlẹ̀ bíbá yìí pẹ̀lú wa lónìí. Wòlíì Àgbà, ẹ kú jókòó.
Ẹ ṣeun, dúpẹ́.
Mo ń béèrè kankan lọ lẹ́ẹ̀kan wípé báwo ni iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, báwo ló ṣe lè ran ètò ọrọ̀ ajé wa lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́?
Ẹ fún àpẹẹrẹ, ó depend, ṣé mo lè lò báyẹn náà?
No, wòlíì ló ń sọ̀rọ̀.
Wòlíì ló ń sọ̀rọ̀, mo ṣáà like tẹ̀
Ó recognize ẹ̀.
Ó depend lè bí àwàdà bá ṣe kọjú sí oníkálukú. Fún àpẹẹrẹ nísìnyí, a lè lo àwàdà, a lè fi promote iṣẹ́ èèyàn.
Fún èmi, fún àpẹẹrẹ, irú péèjì Wòlíì Àgbà nísìn, mo máa ń fi àwàdà, mo máa fi ń promote iṣẹ́ èèyàn àti torí pé àwọn èèyàn máa ń fẹ́ wo comedy tí wọ́n lè fi máa lórí YouTube. Èèyàn dé YouTube, wọ́n á kọ kinní kan comedy, laugh and laugh and laugh. So nípa ìdí eléyìí, a lè kàn fẹ́ sọ̀rọ̀ nípa bóyá iléeṣẹ́ kan wà o, ká kọ́ fi àwàdà bẹ̀rẹ̀, káwọn èèyàn bá lè máa wò ó wò ó wò ó wò ó, àti promote iléeṣẹ́ yẹn. So nígbà wá promote iléeṣẹ́ yẹn náà, àtúbọ̀tán rẹ̀ á padà wá ru society wa sókè náà. Bóyá irú iléeṣẹ́ yẹn, bóyá tí wọ́n mọ̀ wọ́n tẹ́lẹ̀, wọ́n dẹni tí gbogbo èèyàn mọ̀ káàkiri, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbà àwọn èèyàn síṣẹ́.
Ìyẹn bí ìpolówó ọjà.
So àwọn ọ̀dọ́ tí yóò ríṣẹ́ bẹ̀rẹ̀ sí ní ríṣẹ́, torí pé demand àwọn èèyàn lórí nípa iṣẹ́ tí a ti polówó jáde yẹn ó ti pọ̀.
Ó ti pọ̀.
So wọ́n bẹ̀rẹ̀ sí ní gbà àwọn èèyàn síṣẹ́, so kò sí pé ọ̀dọ́ kan ò ríṣẹ́ mọ́. So ṣùgbọ́n tó bá yẹ pé arojú koko wá advertise ni, nígbà wá sọ pé iléeṣẹ́ kan wà ní Ìbàdàn tàṣà lejú wa, àwọn èèyàn á gbé bá ń gbé kúrò, bá ń gbé sí station mi tó ń rẹ́rìn mi ìmọ̀ ìbànújẹ́ iléeṣẹ́ tó náà bá ń gbé síbòmí.
Ẹ bá ń gbé síbi tí wọ́n ti ń rẹ́rìn.
So bọ̀tá bá fẹ̀rín sọ tó yàtọ̀ jẹ́ pé ẹ tọ́wọ́n polówó ọṣẹ ìfọyín, wọ́n máa bóyín kẹ́ ẹ́. Téèyàn bá bóyín kẹ́ ẹ́ láti polówó ọṣẹ ìfọyín, wọ́n á ní ọṣẹ yẹn wà òkè, kó wà òkè.
A tiẹ̀ tún rí ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ jàǹkànjàǹkàn tó jẹ́ pé tó wọ́n fẹ́ ṣe AGM àbí nǹkan kan, wọ́n á tún pè yín pé ó yá, tó wá bá wa tún mú àwọn èèyàn jẹ́ kí bí dùn sí i. Irú àwọn kan báyìí dà ní pé ó máa ń jẹ́ kí ọrọ̀ ajé lọ sókè lóòótọ́.
Ó máa ń jẹ́ kó lọ sókè dáadáa. Ẹni tó lọ síbi iṣẹ́ tó tá a pè wá sí àpèjọ àbápèjẹ kan wípé kó wá, kó wá rẹ́rìn, kó wá ṣe, òun náà tún rẹ́lòmíì. Ààrẹ náà ti rí pé wọ́n ti ń sign àwọn ọmọ wa lókè òkun náà. Tó bá dé òkè òkun, tó bẹ̀rẹ̀ sí ní pàtẹ́wọ́ fún wọn pé, "Ah, ìlú wo ló ti wá?" Tó ní Nàìjíríà ló ti wá. "Wow, you guys are fantastic." Ìgbà tí òyìnbó gan máa sọ òyìnbó dùn, "You are fantasmagorious." Yes, thank you, thank you.
Pàápàá téèyàn bá wà níwájú wòlíì.
Bẹ́ẹ̀ ni, níwájú wòlíì àgbà, bẹ́ẹ̀ ni.
Ẹ wá mọ̀ nǹkan kan láyé ìsìn tó tún wá pọ̀ jù ni pé tí èèyàn kan bá ti wò ó pé òun lè pààyàn lẹ́rìn-ín, òun tẹ̀ ti ṣe bí alákòóso ayẹyẹ bí ẹ̀ǹkan àbẹ́ẹ̀ méjì, òun náà máa wá lọ jókòó pé mo fẹ́ di Daily Life, mo fẹ́ pe àwọn èèyàn kẹ́ wá jókòó, kẹ́ sanwó wọlé, màá wá pe àwọn aláwàdà díẹ̀ díẹ̀ bí irú yìí, ẹ wá pa àwọn èèyàn lẹ́rìn-ín.
Kẹ́ wá máa wò mí bíi tèmi.
Mo wá fẹ́ béèrè pé ìpele wo ni èèyàn lè dé kó tó sọ pé òun fẹ́ máa ṣe gbogbo irú àwọn kan báyìí?
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo máa ń sọ, ara àwọn ọ̀rọ̀ kan tí mo máa ń sọ ni wípé, màá sọ ní English, ẹ má bínú: if you are too big to serve, then you are too small to lead. So gbogbo nǹkan ní ìgbà tí àkókò wà fún. Tó o bá ní ìtàn, ò ní pẹ́ tán. Ó ti pẹ́ tọ́jọ́ wòlíì tí ń bọ̀, kì í ṣe èsì ìtàn pariwo IPM ni mo ti ń bọ̀. Ó ti pẹ́ tí mo ti wà lẹ́nu ẹ̀.
Látàyè Ǹjẹ́ Michael Shara.
Látàyè Ǹjẹ́ Michael Shara, látàyè dàtí sùsè ó yọjọ.
Ó ti gán pa.
Okay now.
So a ti ń bàbọ̀ ọjọ́ ti pẹ́, a ti ná gbàrà ná gbòòrò rìn káàkiri orílẹ̀ gbogbo bí a ti serve dáadáa, a jẹ̀ ṣe ń serve lọ́wọ́lọ́wọ́. So èèyàn kan ò lè kàn wá jí láàárọ̀ ọjọ́ kan kó wá ní mo lè dẹ́rìn pa àwọn èèyàn. Iṣẹ́ ńlá ni ẹ̀rín, iṣẹ́ ńlá gidi ni láti mọ bí bóun ni mo ṣe fẹ́ pa, bóyá mo fẹ́ sọ fún yàn pé mo fẹ́ pa ẹlẹ́rìn, tájẹ̀ jókòó pé yẹn mò ń gbọ́, mò ń gbẹ́rìn Máa pa mí lẹ́rìn, yes, mò ń gbọ́, mò ń gbọ́.
Máa pa mí lẹ́rìn.
Ìyẹn ló le jù. Ó wulẹ̀ pé dàpọ̀ sọ pé mi ò pẹ́ lẹ́rìn, kó jẹ́ pé á jẹ́ choose láti rẹ́rìn fún rẹ̀.
Tó tún ní kó wá sanwó ẹ̀ wọlé.
Wọ́n ní kó wá tún sanwó wọlé, ó wàá pa lẹ́rìn. I pay and I'm not laughing, come and give me my money, give me my money.
Bẹ́ẹ̀ni.
So iṣẹ́ yẹn, iṣẹ́ tó lágbára gan ni. So èèyàn gbọ́dọ̀ ti láwọn ìrírí kan, á ti láwọn ìrírí kan. Ó ṣe láwọn ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bọ̀ ní ìsìn, wọ́n ń pẹ́ ṣe program, wọ́n wá ṣe program kò wá ní wà of a great standard, so to say. So kò ní sí standard kan bẹ́ẹ̀. Wọ́n á jẹ́fẹ̀ẹ́ pé gbogbo ẹ̀yin tán ti mọ̀ àbọ̀dá yẹ wá sáyẹ́ṣẹ́, bọ̀dá yẹ wá, ẹ wá ṣe kinní kan gbọ́n ẹ̀ tí ì la process kankan já. 2002 láti wà lẹ́nu dance drama. Àwa blow ní 2009, ó ná wa fún 7 years. Nígbà tá a tún wá blow tán, làwọn kan tún wò pé ìjọ wo náà bẹ̀rẹ̀. Ó mọjọ́ tí mo ti bẹ̀rẹ̀ ní kéréje kéréje.
Àwọn kan náà tiẹ̀ tún bẹ̀rẹ̀ tiwọn.
Àwọn ìgbà tí ọlọ́dẹ fẹ́ nàgbọ́n tó fẹ́ shoot olúwa ẹ̀dànù yóò wà mẹ́ngbà yẹn ni.
Bá sọ pé lọ́pẹ́ àjẹsára ẹ̀mí mímọ́.
Bẹ́ẹ̀ ni. Mo lè máa sọ báwo yẹn pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ìtàn ò ní dùn ká tó bá yẹ pé ẹni tó ń béèrè béèrè lọ́wọ́ ẹ̀, tó bá bí ẹ question pé bó o lẹ ṣe débí, ò wá rí nǹkan sọ, kò ní dùn ká.
Oh God.
Bó tó bá sọ fún pé, ah, mo ṣe wà ẹ́, mo ti ṣe báyìí, mo ti ṣe báyìí, mo ti fail bí, mo fail lọ́hùn, mo ṣe, but kò sí short cut dé òkè, wàá process ni. Wàá gbà débẹ̀ ni.
Ṣé ẹ rò pé ó ní iye ọdún tó yẹ kéèyàn ti lò Ṣé ẹ̀yin rò pé ó ní iye ọdún, àti pé iye ọdún mélòó ló yẹ kéèyàn ti lò?
Kò ní iye ọdún pàtó kan tíyàn ní láti lò. Ẹ ẹ then ṣe rí ọ̀rọ̀ àwàdà ṣíṣe, àwọn kan wà tó jẹ́ pé wọ́n pera wọn ní aláwàdà lóòótọ́, bọ́yìn tán good sí ní ká package ni wọ́n good sí. So èèyàn lè pórí ẹ̀ pé abala bẹ̀ gan ló good sí, ó lè pe irú àpèjẹ bẹ́ẹ̀, irú program bẹ́ẹ̀, kó jẹ́ pé àwọn tó máa pa àwọn lẹ́rìn gan ọ̀tọ̀ ni wọ́n, òun kan abala ipò nǹkan
Òun kàn dálẹ̀.
Lòun kàn good sí.
Wòlíì àgbẹ̀, jẹ́ kí n sáré bí yín ní eléyìí: tí èèyàn bá fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀, kí ni àwọn nǹkan tó yẹ kó kọ́kọ́ wò?
Fún àpẹẹrẹ, wà á ti wà á àkọ́kọ́ jókòó, wà á wo rẹ̀ ná dáadáa ẹ wípé ẹ irú àwọn wo ló fẹ́ pè, àwọn ìrírí wo gan ló ti ní fúnra ẹ, bó ló ti rìn, bó ló ṣe rìn máwọn kan sí. So mi ò kàn lè sọ láàárọ̀ pé mo fẹ́ pe Alibaba pé kán máa bọ̀, wọn ò dẹ̀ mọ̀ mi rí, wọn ò rí mi rí. Ìjọba tí mo bẹ̀rẹ̀ sí ń ṣe kíní tí mo rán ṣe díẹ̀díẹ̀ yìí, wọ́n dẹni tó pè mí, "Ah, wòlíì, let's see, I love what you are doing." So tí máa fẹ́ ṣe program ní ìsìn, tí máa ní Alibaba, ẹjọ́ ẹ wá, wọ́n wá. Àtọ́pọ̀lọpọ̀ àwọn tí mi ibi bẹ́ẹ̀ náà lẹ́yìn náà tẹ́ wà níbí yìí, torí pé mi ò dúró, tí mò ń bá lọ, tí mò ń bá lọ, ló jẹ́ kí n jókòó síbí lẹ́nìí. Kì í ṣe torí pé complexion mi ó pupa ló jẹ́ kí n wà níbí lẹ́nìí, torí pé mi ò dúró. Mi ò
Agbára ẹ̀mí wọn náà tún wà ń díẹ̀ àmúdá wàhálà lẹ̀.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Ẹ má bínú sá. Bẹ́ẹ̀ ni, ẹ wo, wòlíì àgbà sọ pé ẹ̀dá tó bá ń tàn, tí ò bá ní ìtàn, ó ṣetán àti tán.
Kò ní pẹ́ tán.
Pẹ́
Ẹ kí a fi ibi pẹrẹbẹ ká fi bẹ̀rẹ̀ mú ọ̀lẹ jẹ.
Ká fi bẹ́ẹ̀.
Lórí ètò Àjírebí náà la ṣì wà, ẹ̀mí ń gùn mí.
Ah, èmi gan lù èmi gan.
Ẹ já lọ fún ìsinmi iná.
À ń bọ̀. Ẹ káàbọ̀ padà. Èmi àti Délé ṣì wà lórí ètò tó jẹ́ wípé adẹ̀ ṣì wà pẹ̀lú wòlíì àgbà tá à ń fẹ̀mí sọ́nà, wòlíì.
Ọmọ kàkà kàdà pọ̀.
Oníkálukú àti ẹ̀mú lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Èmi náà mọ̀ pé ń gbọ́ yẹn lẹ́ẹ̀kan.
Èmi gan tó wá, mo jẹ́ torí kí n tèmi gan kàkà kí ọkọ pọ̀, àyà lutara wa bàjẹ́.
Ẹ jọ, kí ló dé tádà pọ̀ lé wọn gan-an?
Ẹyọ kan tó wà nílẹ̀ ti tó wa.
Ẹ kú jókòó, wòlíì àgbà.
Á lù ú dá.
Á lura wa lórí ẹyọ kan yìí.
Ẹ oríkì yẹn dẹ̀ lọ.
Irúfẹ́ àwàdà wo lẹ lè pe àwàdà tí yín tẹ̀ ń ṣe, àti wípé kí ni ó máa ń fún yín ní inspiration?
Ìwúrí.
Kí ló máa ń fún yín ní ìwúrí láti lè máa ṣe irúfẹ́ àwàdà yín tẹ̀ ń ṣe yẹn?
Gospel ni ara gospel comedy lára àwàdà tí mò ń ṣe.
Gospel comedy.
Ṣùgbọ́n a kàn kì í ṣe, mi ò mi ń pè ní Christian, because tó bá ṣe nǹkan tó bá jẹ́ ti Christian comedy, there is a difference between ìyàtọ̀ wà láàrin Christian àti gospel. Tó bá fi nǹkan ní Christian, ó túmọ̀ sí pé Christian nìkan ló máa wò tó máa yé, but tá a bá ṣe nǹkan ní gospel, kò ní ìdí pé bóyá o ṣe ń jẹ́ Christian wàá, ṣùgbọ́n wàá mọ̀ yìí pé àwọn tó ń ṣe kinní ìjáde Christian ni wọ́n, ṣùgbọ́n anybody ló lè wo àwàdà yìí kó jẹ́ máa rẹ́rìn. So I call it, mo máa ń pè ní gospel comedy ní tí mò ń ṣe. So fún àpẹẹrẹ ní ìsìn, àwọn nǹkan tí à ń ṣe ní church tá a kì í fiyè sí, àbí tó bá tá a máa ṣe ní church jẹ́ pé a kì í fọkàn sí, tó jẹ́ pé ó jẹ́ funny. Fún àpẹẹrẹ ní ìsìn, nínú church ní ìsìn, èèyàn ó lè ṣe ṣe kó yẹ pé irú church wa náà ti sọ pé kan tí mo lọ nígbà yẹn náà sọ pé lẹ́yìn tó wá parí service tán, àwọn kan wá dúró lẹ́yìn service, wọ́n ní kí ìyá Délé, ìyá Táíwò, ẹ̀ tí ì lọ lé ni, mo fẹ́ gba ṣéǹjì lọ́wọ́ àwọn usher ni. Bíi báwo? Mo ní sọ wọn pé 500, mo dá pé 150 mo fẹ́ fi ilẹ̀ nínú
Wọ́n kó 350 wá.
350 máa gbà lẹ́yìn service. So irú yẹn nìsín, a lè wo pé ẹ jẹ́ ká wo ipa tí wòlíì ìjọ yẹn lè kọ sírú nǹkan bẹ́ẹ̀ pé, ah, kí lè mí, kí rubbish, wọ́n ti ka owó tán nìsín, owó ló fẹ́ gba change nínú kí ni, ẹ̀wọ̀n kéèyàn afọ́ ni. Irú àwọn báyìí jẹ́ ó máa ń ṣẹlẹ̀ nínú ìjọ dáadáa. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àbí ẹni tó wà nínú ìjọ tí wòlíì tó ẹ sọ wípé wo ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́, sọ fún pé Ọlọ́run tó ṣe tiẹ̀ á ṣe tèmi, ó bá ní kó o lajú, wo ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́, ṣe ló ń gbẹ́kọ́, ṣé wàá lè sọ pé Ọlọ́run tó ṣe tiẹ̀ á ṣe tèmi? Irú àwọn nǹkan tẹ̀yìn máa ń wò nìyẹn.
Irú àwọn nǹkan báyẹn tó máa ṣẹlẹ̀ nínú church wa tá a kì í fẹ́ fọkàn sí. Fún àpẹẹrẹ ní ìsìn, èèyàn máa rí nínú church báyìí pé tí pásítọ̀ bá ní pé gbàdúrà kó sọ́pọ̀, Olúwa, ogun ayé mi jẹ́ ó ṣẹ́, àwọn èèyàn á gbà á loud. Ṣùgbọ́n àdúrà kan wà tá a kì í gbà síta tó wá ní pé ní báyìí, orúkọ Jésù bí àrá, Olúwa, ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ rèé, máa dárúkọ ẹ̀, Olúwa dáríjì mi, wàá gbé orúkọ Jésù.
Ẹ̀sìn wọn máa sọ sínú.
Dáríjì mi.
Ayé ò gbọ́dọ̀ gbọ́.
Ayé ò gbọ́dọ̀ gbọ́ o.
Dáríjì mi. Ojú àkàndàkẹ́
Àbí kó wà lẹ́gbẹ̀ẹ́ ìyàwó, àbí kí ìyàwó lẹ́gbẹ̀ẹ́ ọkọ, ta ló máa sọ̀rọ̀ sókè? Ẹ wòlíì.
Yes, sir.
Àwọn aláwàdà láyé ìsìn, bóyá olórin ni àbò ní nǹkan kan ni tó ṣà ń ṣerú iṣẹ́ tẹ̀ ń ṣe, àwa rí kódà pé ẹ ti ń bọ́ sí apá eré orí ìtàgé, ẹ ti ń bọ́ sọ́dọ̀ tiwa ẹ̀ díẹ̀ díẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ náà.
Tá a bá wo sinimá, a máa rí yín bẹ́ẹ̀. Ṣé ẹ rò pé tí a ṣe jọ ń ṣe pọ̀ yìí, irú ìdàgbàsókè ṣó lè mú ìdàgbàsókè bá industry wa?
Á mú bá wa, á mú dàgbàsókè wá.
Ó dẹ̀ ń pẹ́ tí wọ́n ń kó owó tiwa, owó tó yẹ káwa máa pẹ́ tí wọ́n ń gbà ní.
Àkówó ó dáa, ó jẹ́ ìṣẹ́ pọ̀ fúnra wọn ni. Fún àpẹẹrẹ nísìn, irú èmi nísìn, mi ń fẹ́ kí n máa ṣe nǹkan kan náà for a long time. Mo máa fẹ́ yí nǹkan máa so that ìran òní súnyàn láti máa wò. Fún àpẹẹrẹ, tó bá yẹ pé olè ṣáà nìkan lẹ́ni máa ń ṣe, ó bá di bí olè náà ṣáà máa ń rí tó máa ń ṣe olè ṣáà ni, olè ṣáà ni. Tó bá ìran àsúnyàn láti wò ìran, tó bá dídé, wọ́n bá rí pé nínú pósítà wọ́n dédé rí bí olórin kan wọ́n á ṣe páàtì olè yẹn, á tún dùn mọ́ wọn láti tún fẹ́ rí again pé ee, gbogbo iná tí ẹ mo lè ṣe. Irú bọ̀dá kan ṣọ́ọ̀ṣì wà, bọ̀dá yẹn ni pé àwọn ọmọ part mi ṣe, ẹ fún mi part èṣù. Èṣù mo mọ̀, mo mọ èṣù ṣe sa o, mo mọ èṣù ṣe o.
Ẹ ti rẹ́sù rí ni.
Bóyá family care.
Yóò ti rẹ́sù rí ni.
So gbogbo ẹ ṣiṣẹ́ pọ̀ fúnra wọn. Irú èmi nísìnyí, mo máa ń kọrin, wòlíì àgbà máa ń kọrin. Èmi ni mo kọ "Olúwa mi yóò dìde nínú ògo rẹ̀, amúnú mi dùn, ajígbà mi padà sí rere, àwọ̀ mi lẹ́wù ògo, àbọ̀ aṣọ ẹ̀gàn kúrò, Olúwa mi yóò dìde
nítorí tèmi o." Àmì ò mọ̀ pé ilẹ̀ kọrin yẹn o.
Èmi ni mo compose orin yẹn. So èmi ni mo fúnra mi kọ́ nù ilé, mo kọ́ ni. So àwọn tó bá wọ̀ mí nísìn, wọ́n á rí pé ẹlòmíì àwàdà ló fi mọ̀ mí. Ìnà tó bá yá, tí n bá tó wá yọwọ́ orin jáde, á ní, "Ah ah, bọ́bọ́ ìtumọ̀ orin kan bẹ́ẹ̀ jẹ̀rẹ̀." Mo jẹ̀ tún sán àgbàmọ́lẹ̀ sà ká tó pa pro pa tó pa pro pa tó pa pro pa, mo ń san. Ọlọ́run ló fún wa bẹ́ẹ̀. Then ká tó jó, mo mọ ìkan péré mo mọ̀ ṣe.
Àwa mọ̀ yẹn.
Ẹ mọ̀ yẹn.
A mọ̀ yẹn.
Nínú ijó.
IBM progress.
Bẹ́ẹ̀ni, tí wòlíì bá bẹ̀rẹ̀ sí ní jùdí fún yín báyìí, ìdí á máa sọnù ní Kétu, ẹ máa rí e lágége.
Ẹ wọ̀ kọ́ Wọ́n ju obìnrin gan fún ara.
Wọ́n jù lọ.
Olúwa, mo ṣèbà rẹ fún ìdí tó fún mi láti máa jù.
Wòlíì, ṣẹ́rí.
Olúwa dúpẹ́.
Oh my God.
Ọlọ́run, mo gbé ọ̀gá fún orí ọ̀fẹ́ tó fún mi láti máa jùdí táwọn èèyàn jẹ́ ń láìkì ìdíjú jù mí.
Ah, à ń fẹ́ràn ẹ̀.
Olúwa, má jẹ́ ń ṣìdíjú.
Ah, àmì o.
Jésù Olúwa wa.
Àtẹ̀mí náà, àmì.
Olúwa má jẹ́ ń ṣìdíjú.
Jésù má jẹ́ ń ṣìdíjú.
Àpèmọ́ra ni ọ̀la pé tó dé. Ẹ ṣe rí, ẹ mọ̀ nǹkan, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, àwọn olólùfẹ́ yín wà nílé, àwọn ọmọ ìjọ yín gan wà nílé.
Àwọn tí IPC.
Wọ́n tiẹ̀ ń dúró pé kí wòlíì sọ̀rọ̀, kí ọ̀rọ̀ jáde.
Kàṣẹ dẹ̀.
Oh my, oh, kí àṣẹ tẹ̀lé ẹ́. Àbí ká kọ́kọ́ lọ sí abala kí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ Àníkẹ́ ni.
Bẹ́ẹ̀.
Tá a bá wá dé, ẹ wá ju ọ̀rọ̀ sí gbòòrò. Oh, Àníkẹ́, Kí ló ń ṣẹlẹ̀?
Àṣẹ kìkì ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ sórí Kí ló ń ṣẹlẹ̀, ẹ̀yin tèmi. Orúkọ mi, bẹ́ẹ̀ ṣe mọ̀, òun ni Olúwafẹ́yìkẹ́mi ọmọ Àgbọ́lá. Ṣe wá rí bẹ́ẹ̀ ṣe máa ń gbádùn mi tí mo ṣe ń rọra ń sọ̀rọ̀ yìí, mo fẹ́ kọ́ yín ní àwọn nǹkan tẹ́ ẹ lè lò láti ṣe kíni, láti jẹ́ káwọn èèyàn kan ṣe kíni, kọ́ gbádùn ẹ̀yin náà, kẹ́yìn náà connect easily. Ṣe rí lórí Kí ló ń ṣẹlẹ̀ lónìí, máa fi gbogbo oríkì yẹn máa fi sẹ́gbẹ̀ẹ́, nítorí ẹ̀yin gangan ni mo fẹ́ concentrate lórí báwo lẹ ṣe lè connect pẹ̀lú èèyàn easily. Alákọ̀ọ́kọ́, fẹ́yìn tí a bá fẹ́ make correct connection, ó ní kí ni? Kẹ́ make good impression. Ṣáà tí ẹ bá ti rí mi, tí a rí tí mo dùn wò báyìí, tí mo dress well, tí mo wà confident, tí mo wò yín lójú yín, tí mo introduce ara mi, ẹ wò báwo la ṣe ní connect. Ẹ máa connect now, nítorí ẹ máa wò pé nìyí ó ṣe kí ni, ó dùn wò, ó jọjú ń gbèsè, ó wà respectful. Àdè máa bẹ̀rẹ̀ láti ibẹ̀ yẹn, a máa ṣe kí ni, a bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ń wá ní wípé ẹ try láti make meaningful conversation. Ó máa ń dùn mí lọ́pọ̀lọpọ̀ ìgbà tẹ́ pé tí n bá pàdé àwọn èèyàn, wọn à nílò àní máa sọ ju ẹ, "How was your day? Báwo lòní ṣe rí? Jọ kí ló òní yìí, báwo ló ṣe concern ẹ̀ gan?" Torí tí n bá sọ pé "How was your day?", mo lè fún ẹ ní one word answer, máa kàn sọ fún ẹ pé ó dáa náà ni, ó tán nìyẹn. A ní lè gba bòmí, a ní lè gbà yẹn, a ní lè gbà sọ nǹkan mi. Nítorí náà, ẹ béèrè nǹkan mi. Ah, kí ni iṣẹ́ tẹ̀ ń ṣe o? Ah, kí wá ló fà á tẹ́ fi ń ṣe irú iṣẹ́ báyìí o? Èèyàn máa lè flow conversation, adé máa ṣe kí ni, a máa lọ fine fine. Ẹlẹ́ẹ̀kẹta, téèyàn bá fẹ́ connect dáadáa, Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ó jẹ́ pé tíyàn bá ti wá open up, tíyàn ti ń sọ̀rọ̀ fún yín, ẹ má máa fún ẹni yẹn ní look àbí expression tó máa dàbí pé ẹ̀ ń judge onítàn, nítorí ẹnikẹ́ni ṣe máa ṣe kí ni, ó máa súnra kì, kò ní bá yín sọ̀rọ̀ mọ́. Ẹlòmíì àti gbàgbéra, á bẹ̀rẹ̀ sí ní máa throw àwọn sarcastic lines kan àbí àwọn jokes kan tó yẹ pé bóyá òun jẹ́ kẹ́ni ẹ máa feel pé àṣetọ́ pé mo ti ń bẹ sọ̀rọ̀ ló ṣe ń sọ̀rọ̀ sí mi báyìí. Nítorí náà, má ṣe yẹn. Try as much as possible, jẹ́ kẹ́ni yẹn free mọ́ ẹ, jẹ́ kẹ́ni yẹn lè bá ẹ sọ̀rọ̀, má judge ẹ. Ẹlẹ́ẹ̀kẹrin tó yẹ pé àwa máa ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń ṣe mistake yẹn ni pé tá bá ti pàdé, pàápàá jùlọ ẹ̀yin ọkùnrin, tẹ́ bá ti ń sọ̀rọ̀, ẹ máa sọ pé ẹ èmi ni manager bank yìí. Ẹni Mr. B náà máa sọ pé ẹ èmi wá ní branch manager bank yìí. Ẹ máa máa sọ̀rọ̀ bí ẹ pé no, ẹ ń ṣe competition. Kò sẹ́ni tó ń bá yín ṣe competition. Ẹ connect on different levels. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa gain látọ̀dọ̀ ara yín. Bóyá company báyìí lélẹ̀ tí ń ṣiṣẹ́, company báyìí lélẹ̀ tí ń ṣiṣẹ́, ẹ lè rí business kan tó yẹ pé ẹ máa bára yín ṣe in the future. Nítorí náà, ẹ gbé competition yẹn, kẹ́ ṣe kí ni, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́. Ẹlẹ́ẹ̀kẹfà, yín tèmi, ó ní pé kẹ́ máa try láti rẹ́rìn. Ẹni tó bá mọ̀ mí dáadáa mọ̀ pé tẹ̀rín tọ̀yàyà mo fi máa ń pàdé èèyàn. Ṣẹ́rí ẹni tó bá mọ̀ ń pé òun fẹ́ connect dáadáa, pẹ́ni yẹn máa connect easily pẹ̀lú ẹ̀yin láti rẹ́rìn. Tẹ́ bá ń sọ̀rọ̀ tẹ̀ríntẹ̀rín, ẹni yẹn máa like ẹ, ó máa feel at ease, ó máa túraká, á dẹ̀ máa retí ọjọ́ mi tẹ́pẹ́ tún máa pàdé. Ẹlẹ́ẹ̀keje òun ni wípé ẹ try láti make sure pé tẹ́ni yẹn bá ti introduce ara ẹ̀, tó ti sorúkọ ẹ̀ fún yín lẹ́ẹ̀kan, ẹ ti grab ẹ̀. Tẹ́ bá ti wá ń sọ̀rọ̀ lọ, ẹ máa pe ẹni yẹn pẹ̀lú orúkọ ẹ̀, á mọ̀ wípé ẹ fohùn sọ́kàn, ẹni yìí ó ní sharp memory. Kì í ṣe létẹ́ pé a ti sorúkọ ẹ̀, ẹ̀ ní rántí mọ́, wọ́n máa bẹ̀rẹ̀ pé, "Please, ẹ jọ, kí lorúkọ yín yẹn ná?" Eléyà rò pé, ah, ẹni yìí ò tiẹ̀ fi mí sọ́kàn, ẹ̀ ní lè connect very well. Ẹlẹ́ẹ̀kẹjọ tí màá fi wá kásẹ̀ gbogbo ẹ̀ òun ni pé ẹ̀yin tèmi, ẹ máa try láti follow up. Fún connection yìí láti work dáadáa, èèyàn ní láti follow up, nítorí pé tẹ́ bá ti sọ fẹ́ni pé màá pè ẹ́ níjọ́ báyìí báyìí, màá pè ẹ́ níbi báyìí báyìí, àbí tó yẹ pé ẹni yẹn ṣe nǹkan fún yín, àbí ẹ like conversation yín, ẹ learn a lot of things látọ̀dọ̀ ẹni yẹn, tẹ́ bá rí, tẹ́ bá ti gba nọ́mbà ẹni tán, ẹni yẹn máa kúrò lọ́dọ̀ yín tán, ẹ dẹ̀ máa send message sí pé o ṣé gan-an, inú mi dùn pé mo pàdé ẹ, iná wo tóbìnrin àbọ́kùnrin bá gbarú message bẹ́ẹ̀, á kọ̀ wò ó, á rẹ́rìn músẹ́músẹ́ sí rẹ̀. Ẹ ní síbẹ̀ o, ṣùgbọ́n connection ó ti ń ṣe kíni, ó ti ń build up nìyẹn. Àwọn àníbi jù báyìí lọ lórí Kí Ló Ń Ṣẹlẹ̀ yín tèmi, ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ pé tá a bá ti stop ń bí, màmá kí yín kàbọ̀ sórí Twitter page wa @AnikeKílóńṣẹlẹ̀, níbi tá a ti máa bá gbogbo ọ̀rọ̀ wa tẹ̀ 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 tẹ̀síwájú. Bye.
Ẹ káàbọ̀ padà látọ̀dọ̀ Àníkẹ́ Wòlíì. Ẹ sáré bá wa jọ̀rọ̀ yẹn sáwọn aráalé.
Oh.
Àwọn kan máa ń ní ọ̀rọ̀ jáde, tẹ̀lé Lọ́dọ̀ wòlíì, ọ̀rọ̀ jáde, àṣẹ ò bá jiyàn.
àṣẹ fún coalition.
Ọ̀rọ̀ jáde, àṣẹ ò bá argue. Tọ́rọ̀ bá ti jáde báyẹn, àṣẹ ò ń bá jiyàn, ṣùgbọ́n wá depend lé iye owó tó bá fi ránṣẹ́ sí wòlíì. Nínú ìjọ wa, mo máa ń gba offering. Orí fífọ́ 20,000 ní, inú rírun 5,000. Torí Ebola ló wọ́n jù, máa ṣe fún ẹ látọ̀ọ̀kan ni mi ní yóò súnmọ́ mi. 1 million ní o lè wà kó bá mi, ó ti yí ẹ. Wọ́n ní kí n sọ̀rọ̀ àṣẹ sínú ayé yìí, ọ̀nà ọ̀jẹ̀ ni mo fẹ́ sọ báyìí. Ẹ jọ, ìwọ tó ń wò mí, lórúkọ Olúwa, ò ní rí ìbànújẹ́.
Àmín.
Wọn pẹ́ lómi àti pé ọmọ yẹn á ní wá wo wòlíì, wá wo bọ̀bọ́ yẹn, wá wo òun náà rèé o, wòlíì yín rèé o, wòlíì rèé o. Lórúkọ Olúwa, ẹ ò ní sí ìjọ wọ̀.
Àmín.
Ẹnìkan ló lọ sínú ìjọ, ó lọ sínú ìjọ kan jọ yẹn, ó ti jókòó sápá ẹ̀yìn. Ọ̀ṣà yẹn ti wá báyìí pé bọ̀dá, ẹ máa bọ̀ wájú. Ó nínú àmókè yìí ẹ ọ̀ṣà ti ń lọ sápá wájú. Ìgbà tí ọ̀ṣà padà tó padà wú ẹ̀yìn, torí pé apá ẹ̀yìn ló wà, ọ̀ṣà wo ní máa bọ̀ wájú. Ó yà dìde pé
Ìgboro lọ́ṣà.
Ẹ̀ ń brain.
Ìmúlẹ̀ ní ìjókòó tíṣà.
Otherwise.
Wá jókòó.
Òun náà lẹ ti ń gbọ́ yẹn láti ẹnu wòlíì àgbà. Mo mọ̀ wípé ẹ̀yin ti gbádùn ara yín nílé, àwa náà dẹ̀ ti gbádùn ara wa ń bí báyìí. Olúwadámilọ́lá òní lórúkọ tèmi. Ẹ má wàá gbàgbé o, tá a bá ṣe tán bí, ẹ lè tún máa tẹ̀lé wa lọ lórí Facebook, Twitter àti Instagram account wa.
Orin la fi wọlé lórí ètò ìwòlíì, orin la máa fi jáde. Ambassador Bámidélé Olúwaṣeun Fágbóyọ̀ lórúkọ tèmi. Ẹ jẹ́ ká tún pàdé lọ́jọ́ míì.
Ọjọ́ re.
Ó.
Tó bá rí bẹ́ẹ̀, já èlò èlò
èlò.
Já èlò Kì í ṣe lo wákà, Kì í ṣe lo ródó, àní já èlò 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 èlò.
èlò. èlò. èlò.